Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo wá láti celebrate màmá mi tí wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ bí. Èmi ni last born.
Ẹ̀mí wọn tó ṣọdún yìí á ṣe ọdún tó ń bá ṣe púpọ̀ ọdún nínú owó ọmọ, àlàáfíà tẹ̀mí gígùn.
Ẹ ti ń kó wa jẹ, ẹ máa kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára tọlọ́run.
Ayé àtúnwá mi, mi ìfẹ́ kó jẹ́ àǹtí mi, kó jẹ́ pé òun gangan la bí mi ni.
Kọlọ́hun ẹ̀mí mímọ́ kó wá bá wa fún wọn lẹ́mìí gígùn. Today is another day for her. We give thanks and we give glory.
Tẹ́ bá rẹ́ni tó ní grace, ẹ connect. Èmi wá tàbórí ọ̀fẹ́ yẹn léni.
Tó kù kọ́dún yóò parí, wọn ní kọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín.
Mi ní Ọpẹ́yẹmí Ọ̀nàdújà, aka Àríkẹ́ tó ta lẹ́nu. Yeah, mo wá láti wá celebrate pẹ̀lú grandma wa, mummy wa. Yeah, èní ni àná ní birthday wọn, èní Sunday ló ń ṣe Thanksgiving birthday wọn. Mo dẹ̀ láyọ̀ láti wà ń bíbá torí màmá dáadáa ni wọ́n, and mo dẹ̀ gbàládùra pé ẹ̀mí wọn tó ṣọdún yìí á ṣe ọdún tó ń bá ṣe púpọ̀ ọdún nínú owó, ọmọ, àlàáfíà, tẹ̀mí gígùn. Wọn ò ní fàìsàn lògbà lágbára Ọlọ́run Ọba. Yeah, mo nífẹ̀ẹ́ wọn o, Mama Rainbow, Mama Rainbow, I love you so so much.
Mo fi àsìkò yìí, mo fi ń kí màmá wa, the mother of all, Mama Rainbow Esther Idowu Philip. A wà ní birthday party wọn. Màmá, lágbára Ọlọ́run, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ti ń kó wa jẹ, ẹ máa kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára tọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ṣọdún ọdún yìí, ẹ máa ṣe míì lágbára awágbọ́n àní ṣọ́kú mọ́ yín lójú. A wá sí party màmá lónìí, inú wa dùn, à ń jó, à ń jẹ, à ń mu. Màmá, lágbára tọlọ́run, ẹ̀ ní kúkú òjijì, ẹ̀ ní fàìsàn ló gbà. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mummy wa, Mama Rainbow, happy birthday, many happy returns. May the glory of the Lord continue to manifest in your life, mommy. Mommy, ẹ̀ ní fàìsàn ló gbà, orí yín ò ní burú, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè lágbára tọlọ́run. Gbogbo ọmọ tọ́lọ́run fún yín, wọn ò ní yàn kú. Happy birthday to you, many happy returns. Gbogbo ọmọ tó bá ń ṣe tíátà ní ayé yìí, ògo Ìyá Rainbow òun ni kẹ́ fi tọrọ, òun lèmi fi tọrọ. Ògo tó lọ sókè tí ò jábọ́, ògo tó wà kò jábọ́. Ìwọ tó bá ń ṣe tíátà, tó ń ṣiṣẹ́ movie, eré orí ìtàgé, cameraman ní ẹni, whatever tó bá ń ṣe nínú entertainment industry, ògo Ìyá Rainbow ni kò máa fi tọrọ. Ògo tí ò lè kú, ògo tó ti pẹ́. Mama, ògo yín ò ní kú láéláé. May God bless you.
Nípa ọ̀rọ̀ ìyá Rainbow, ẹ̀gbọ́n, àǹtí, ìyá àtàtà ni, àbúrò ni mo jẹ́ sí òun Ìdòwú, èmi Àlàbá ẹ̀, àmọ́ mi ń pè láǹtí mọ́, ìyá àtàtà ló jẹ́ fún mi. Ó gba ipò ìyá wa, a rí nínú ìwà ẹ̀, a dẹ̀ fi sípò pé ìyá náà nìyá máa jẹ́. Ìtorí ẹ̀ ló ṣe dàbí pé ọ̀wọ̀ tí mò ń fún ìyá wa ni mò ń fún ìyá yẹn. Máa dá o, mi mọ bí n ṣe lè quantify ẹ̀, but mo kàn mọ̀ pé bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ bá wa lọ́ọ̀rá ẹ̀mí ẹ̀, á pẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ nínú àlàáfíà pẹ̀lú owó tó fi máa tọ́jú wa. Tẹ́ bá wọnú ọgbà ẹ̀, ẹ rí i pé èrò tó ń bá gbé wọ́n fẹ́ tó 50. Bọ́dẹ̀ ṣe ń jẹ tọ̀sán ló ń jẹ tàárọ̀ tó ń jẹ tàlẹ́. Ṣé àdúrà lèèyàn ń ṣe fúnrú ẹ̀ àbẹ́pẹ́? Ẹ̀yin ayé, ẹ fún mi lésì tó dáa. Àdúrà ni. Ọlọ́mọ mẹ́rin, ọlọ́mọ mẹ́ta wà náà tó ń gbé pẹ̀lú ẹ̀. Kódà ó bá débi pé ó tún sanwó skúlù àwọn ọmọ tí ò mọ ẹni tó tiẹ̀ ṣù wọ́n. Ah, Ọlọ́run mi tí pọ́ ayé àtúnwá mi ìfẹ́ kó jẹ́ àǹtí mi, kó jẹ́ pé òun gangan la bí mi ni. Òun ni àdúrà mi, kọ́lọ́run dẹ̀ bá mi gbà bẹ́ẹ̀, káṣẹ́ gùn ún bí ṣe ti sọ yẹn. Ẹ̀yin tẹ̀tún wá ń gbọ́rọ̀ mi náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi máa ṣàdúrà fún, ẹ bá mi máa ṣe àdúrà fún. Lánàá lánàá yìí, ó lọ sí ọ̀dọ̀ àwọn opó, ó lọ sọ́dọ̀ àwọn afọ́jú, àwọn arọ, àwọn aláìní. Lánàá Sátọ̀dé, mọ́tò tí wọ́n tò lé ẹ̀yìn ara wọn ó lé 20 pẹ̀lẹ́rù ẹ́ lórí báàdì yìí. Bẹ̀t kékeré wà nìyẹn o. Lágbára Ọlọ́run, 80 next year, á dùn jù báyìí lọ.
Bí ọwọ́ rẹ̀ méjèèjì sókè. Revelation 7:17 wípé ó ní ọ̀dọ́ àgùntàn náà yóò ṣamọ̀nà wa lọ síbi orísun omi ìyè. Ó ní Olúwa yóò sì nu gbogbo omijé nù. Bí ọwọ́ rẹ̀ méjèèjì sókè. Sọ báyìí fún Ọlọ́run: níbi tí ayé ti ń fi òrùngbẹ gbẹ mí, Ọlọ́run omi ìyè, ó yá, wọnú ayé mi lọ. Látòní lọ, òrùngbẹ ò gbúdọ̀ gbẹ mí mọ́. Ó yá, pariwo àdúrà.
Gbogbo àdúrà tí wọ́n gbà yóò wọlé àṣẹ lọ. Báwa fèdídé ọ̀run dí i. Báwa fòtẹ ọ̀run tẹ̀. Má jọ yẹ̀ láyé. Jésù Olúwa wa.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. A ní mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú. Mo dúpẹ́, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Wọ́n sọ màmá mi lọ́pọ̀ lọ́wọ́. Wọ́n dúpẹ́ níwájú Ẹlẹ́dùmarè ọba. Wọ́n ní kí n wí pé mo dúpẹ́ pé mo rí àánú gbà. Àní mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́. Bàbá mi rí kò máa gbọ́. Màmá, mo fẹ́ kó wa tẹ́yìn wá. Àtàkókò yìí, ohun gbogbo tọ́lọ́run ti ṣe fún ẹ. Mọ́mí, omi tí o ti bẹ̀rẹ̀. Màmá mi lẹ́wọ̀, àní, omi tí o ti bẹ̀rẹ̀, omi tí o bẹ̀rẹ̀, gbogbo ògo ló yẹ ọ́.
Orúkọ mi ni Olúṣọlá. Happy birthday to mom. Mama Rainbow jẹ́ abiyamọ tòótọ́. Màmá gbogbo wa tó ń kó wa jẹ káàkiri. A dẹ̀ dúpẹ́ pé wọ́n gun àkàsọ̀ náà. Kọ́lọ́hun ẹ̀mí mímọ́, Ọlọ́run Kérúbù Séráfù tó ti ń wà pẹ̀lú wọn, kó wà pẹ̀lú wọn. Wọ́n á pẹ́ fún wa o, àwa náà á dẹ̀ ṣọmọ fún wọn. Kọ́lọ́hun ẹ̀mí mímọ́ kó wá bá wa fún wọn lẹ́mìí gígùn. Today is another day for her. We give thanks and we give glory to our mother. Happy birthday, Mom. May the Lord Almighty God continue to guide and be with you. Enjoy your day. Ẹ̀kọ́ tí mo rí kọ́ lára Mama Rainbow ni pé wọ́n jẹ́ èèyàn tó wọ́n kò sẹ́ni tí màmá ò lè kúnlẹ̀ fún. Respect. Mama, I learned how to respect. Mama ò ń ṣe èèyàn kan tó wà arrogant. Mama ní, I'm trying to think of the word, Yorùbá. Mama wà humble. That's a good lesson tí èèyàn lè kọ́ lára màmá. Mama ò dẹ̀ like kéèyàn má jẹ́ èèyàn tí ò ní respect. I learned that from her.
Gbogbo yín ní kẹ́ dìde bá mi ṣọpẹ́ o. Ẹ máa bọ̀ ẹ̀yin ìyálóde. Ó dà. Ṣàgbọ́ hallelujah. Ó yá, ìmáàmì, ẹ máa bọ̀. Òní Ọlọ́run ní kò padà. Àìkú ni òní Ọlọ́run ní kò padà. Ìyá Rainbow, bí o bá ti kú.
Ọlọ́run Peter ọmọjọdá ọmọ olókè méjì tábọ́tábọ́ nílùú Ìkàrẹ́. Ọlọ́run bàbá mi Jacob Adébánjọ Ìfẹ̀mádé, ọmọ olú ọmọ rẹ̀ pè ọmọ òkè mẹ́ta ní kọ̀tà òkè níbi òkè ní ṣòkò sẹ́yìn ọmọ awẹ́rì ẹ̀rì ẹsẹ̀ múlẹ̀ ọmọ bá rìn lẹ́mì. Ó ní ara ló kú ẹ̀mí òkú kìnìún àdúrà. Ọlọ́run Ìfẹ́mádé o, ó ṣe.
Orúkọ mi ni Oyíndàmọ́lá. Màmá Rainbow jẹ́ màmá ní Israeli, abiyamọ tòótọ́, màmá gbogbo ayé ni o. Màmá èmi tí mo jókòó yìí ni Màmá Rainbow. Ah, mo ti wà pẹ̀lú màmá ọjọ́ ti pẹ́. Kò wá sí nǹkan kí nǹkan tí mo ní ṣe báyìí tí mo máa pè wọ́n sí tí màmá ò ní dìde tán ní dá mi lóhùn níbi tán wà. Màmá èèyàn gidi ni wọ́n, wọ́n nífẹ̀ẹ́, wọ́n kóyàn mọ́ra. Ah, màmá mi kẹ̀ gbogbo èèyàn lọ́kọ wọn, àfi gbogbo ọkùnrin ayé òun ni òun lọ́kọ ìyá mi. Màmá mi, màmá dáadáa, màmá ní Israel gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀. Ah, màmá nífẹ̀ẹ́, wọ́n kó gbogbo èèyàn mọ́ra. Ẹ lè mọ́mọ́ tí màmá bí nínú ara àti tí ò kì í ṣọmọ wọn. Gbogbo wa àkópọ̀ pẹ̀lú ìfẹ́, tá bá ní nǹkan dáadáa ṣe, wọ́n máa bá wa ṣe. Àdúrà ńkọ́ ní gbogbo ìgbà. Kọ́lọ́run kó túbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí màmá o. Ẹ pẹ́ láyé fún wa màmá. Ẹ sì wá débi tẹ́rù ò ní bà wá o. Inú àlàáfíà, inú ọlá ńlá, òun lẹ máa fi lò ìtókù nínú ayé yín o. I wish you many happy returns, ma. Happy 79th birthday.
Ọlọ́pẹ́ máa ń ṣe ìjọba. Màmá mi Rainbow máa gbọ́. Ìfún ọdún tó ti wí ọ́.
Mo ń bọ̀. Gbogbo àwa tí a wà níbí ní àṣálẹ́ August 22 wọ 23 tí mo ṣe program, ẹni pé màmá lọ́jọ́ sílò ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òjò àdúrà lé mi lórí. Mo ṣe mọ̀ pé mo ṣe wá sáyé ní tí ì sí láyé tẹ́lẹ̀. Àwọn tó bá wà lórí péjì mi, wọ́n á rí fọ́tò yẹn tí mo gbé síbẹ̀. Bàbá tó bí mi àti ìyá tó bí mi gan, wọn ò ṣe bẹ́ẹ̀ gbàdúrà fún mi. Yẹ pé wọ́n gbà. Èmi ọdún tí mo ti wà ń bí, ó ṣe wá tọ́dún yìí lòjò àdúrà yìí wá jáde. Nígbà tí Ọlọ́run tún máa ran iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́, ó gbé mi pàdé arábìnrin níbi tí mo ti lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Wọ́n wá pè mí dáàdì, wọ́n pè dáàdì, ọmọ ọdún mélòó ní tẹ̀lé pè mí dáàdì? Àbí mo mọ̀ pé lọ́wọ́ máa pè dáàdì àti wọ́n bí 60. Èmi rẹ̀ lé mo ṣẹ̀fẹ̀ pé 30 years ni. Ẹ̀hẹ́, 25 àdàfún mo gbàgbé date of birth torí wọ́n fún mi mo sọ́nù ni. Hallelujah. Màámi Babalọ́lá ni máa gbé fún àwọn ọlọ́mọ sanwó iṣẹ́ yìí ó kéré. Àwọn ọlọ́mọ ta gbogbo ẹ̀tọ́ lè bá sọ. Àwọn ọlọ́mọ pèsè bàbá.
Àwọn ìyá fẹ́ present ọmọ. Tó bá dé stage, ọmọ ẹ á di ọkọ. Hey, hey, I don't want noise. Ẹ jọ.
Láti present eléyìí kéré nínú tí my mom ní ohun tí my mom deserve. But ohun gbogbo ló ní àkókò ìgbà tí. I'm the kind of person that mi ò mọ bí sáré sí
Kò sáriwo kó wá kẹ́kọ̀ọ́ bí ni o.
Mo ṣáà máa ń ṣe níwọ̀nba jẹ́jẹ́. But nípa jẹ́jẹ́ yẹn, mo kọ́ ẹ̀kọ́ kan lára màámi. Kò bá àjọmọdé, kò bá àjàgbàlagbà, kò bá àjẹ́ ẹ̀mí kan ló ń ṣiṣẹ́ yẹn. I want everybody to listen.
Ẹ má bínú, ẹ bá a ṣiṣẹ́.
Ọlọ́run fún àwọn màmá wa ní ẹ̀mí yẹn.
Ẹ̀sùn
O bá máa jalè, wọ́n ready láti kó ẹ mọ́ra. O bá àjàtọ̀ lé, màmí á ní ẹni sílẹ̀ kó la fẹ́ dà sí. O bá kò sí nǹkan tó lè jẹ́, á ní ẹ̀ ṣàfihàn sílẹ̀. Fún àkókò ìgbà tí wákàtí tá a tún rí wọn yìí, tí Ọlọ́run ò fi kú gbà wọ́n lọ́wọ́ wa. Ah, mo máa present ẹ̀ fún ọkùnrin wọn ní ìlú kẹta wa. Ẹ jẹ́ kí ìlú kùnrin ẹ jẹ́ kí wọ́n bá wa present ẹ̀. I want you to present this award to our mother. It's our sweet mother, lovely mother. I don't know how I want to present it because mi ò mọ nǹkan tí mo tún lè pè wọ́n. Tí bá yes, this is the word of our time, yes. Because tí bá màámi, you are going to Badagry tomorrow. Hey, ẹ̀yìn yìí dẹ̀ ń dùn mí, ẹ má wọlé pẹ̀lẹ́ yìí, ẹ̀yìn àtẹ̀yìn ẹ̀ máa jọ débẹ̀. Wọ́n lọ, wọ́n tiẹ̀ nílò fáwọn ọmọ wọn ni. Nígbà tí wọ́n tún ní àwọn òye wá sọ́dọ̀ wa ní ìjẹ́jọ́, tó tún rán bàbá ìwà fúnra. That's my lovely mother. Because ẹlòmíà ní mi ò lè wá, kò dẹ̀ ní kí ẹ̀, but wọ́n tún kí ẹ̀. Á gbogbo tẹ̀ ṣe láti ọdún yìí lọ́lọ́run máa kórè ẹ̀ sí rere. Gbogbo ibi tó ti yẹ kẹ́ ẹ dé, Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní fọwọ́ agbára fà yín gòkè. Àwọn ẹni tó yẹ kó mọ̀ ní tán nínú ìrìn àjò yín láti mọ̀, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún yín. Afẹ́kẹ́ bá wa present ẹ̀.
I have the honor, the privilege to be the one to present my mom this glorious award. The award is from Love Without Condition Evangelical Ministry, the Ministry of Marriage and Family Affairs. This is to certify that Reverend Mother Idowu Philip, Mama Rainbow, has been nominated and awarded as Abiyamo Tòótọ́ Peace Center for populating the kingdom of God, building and supporting an inclusive community, and also for her services towards humanity. I say congratulations to Abiyamo Tòótọ́ Peace Center. Congratulations, ma.
Thank you, thank you. Ibí ni mo wà Sunday náà, bàbá náà bá gbé invitation náà wọ́n tó lọ́ fi sẹ́fínọ́ọ̀bù ńlá màmá afẹ́kẹ́ wá wàásù ṣọ́ọ̀ṣì wa. Kẹ́yìn tẹ̀mí bá ti ń gbọ́rọ̀ Mósè, mo mojú ẹ̀. Ọlọ́run Mósè Orímọládé, Ajagunmọ̀káàdì orí inú mi ọlọ́kàn mi. Èmi ò ní jáde kí n má béèrè. Màmí. Eléyìí. Even party. Ṣàfẹ́gbọ́. Ṣùgbọ́n eléyìí mi ò béèrè. Ah, bàbá Mósè fọwọ́ lálẹ́. Omi yọ̀ ń bẹ̀. Ó di kànga. Wọ́n wá bù láti Amẹ́ríkà. Etí mi ní. Ó ṣe kékeré lórí mi, mo tó ra aṣọ tuntun. Tí mo yàn fi kí Ọlọ́run Mósè. Aṣọ yẹn náà bá fi sinmi. Ọlọ́run mi ò gbà. Adébẹ̀. Ó fẹsẹ̀ kọ́. Ah! Ẹsẹ̀ òsì. Ọ̀gá o. Ọmọ Mósè yìí ti bò mí lójú. Pátákó wọn yìí báyìí níbẹ̀ ló ń ṣe dájú. Ojú àwọn sọ̀rọ̀. To cut the story short. Wọ́n bẹ̀rẹ̀ service. Àwọn méjìlá jókòó ní àti yẹ́lẹ́ yìí. Àti ṣe service kò pẹ́ ní mo láwọn ìyá náà. Lẹ́yìn wa. Ní ìbẹ̀rẹ̀ ìṣòwò wa lókè tí wa. Màmá ẹ̀ láṣẹ ní ṣọ́ọ̀ṣì wọn. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní kékeré bí wàá ní ìlàkẹ́ ìpìlẹ̀ ayé àtàwọn obìnrin ò wá sùn ṣọ́ọ̀ṣì wa ní ṣùgbọ́n yàrá èkó ló wá wà. Ìkíní ìdè. Ọmọ mi kan ní ìgbálẹ̀ 200 lọ́ fi nà mí. Wọ́n náà jáde ó ní ìgbálẹ̀ 200. Jésù òyì gbé mi, mo wá di tébù mi, mo kò rántí pé tí òyì bá gbé yìí má ṣubú, má ṣubú kò dáa o. Mo wá di tébù àti gbogbo tọ́kọ́ sórí tébù, gbogbo ẹ̀ wá gbàgbàgbà. Àwọn omi tó kó sórí tébù ẹ̀ wá ń jù. Mo ṣàmọ̀ pé kan àbà, mo rò pé kan ló bà lówó ẹ̀ pé gbà lọ́wọ́. Ó wá kí mi fi ṣe ṣe. Màmá, kí ló dé? Kí ló dé? Mo ní kọ́ mi, mo fẹ́ bì, mo fẹ́ bì. Òun ó ìmú mi sẹ́nu ọ̀nà pé kí n tẹ̀ padà ló ṣe bí o. Ebi pọ̀ jù, ó ní mo fẹ́ pọ̀. Ó wá fún mi bọ́sítà, mo ní mo fẹ́ ṣu. Olo ti dé. Mo kọ́ ṣu sí gbogbo ara. Mo ní ẹgbẹ́ olóògùn tó wà bẹ́ẹ̀ fún mi, mo tún jókòó tí mo tún ń ṣu. Ọmọ kan bá wà ló wá ké níbo ni ó wá ń ké ẹ̀jẹ̀ wá ní why you cry? Ó ní ah, you don't know anything. Bí wọ́n bí wọ́n ṣe ṣe nìyẹn tó fi dákẹ́. Ṣe báyìí. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run Mósè, á jẹ́ kó o sí láyé. Mo wá di ibi tí kìíní ẹ̀ bá, mo dì mú báyìí, mo dì mú báyìí, gbogbo ìgbẹ́, ìtọ̀, gbogbo mo ṣáà dì bẹ́ẹ̀ mú báyìí. Àwùjẹ tó fi gbé mi lọ hospital ní wọ́n gbé mi délé mi ò wò. Nígbà tó dijọ́ kẹta náà, ṣé mi ní wàásù? Ṣé bí wàásù la wá ṣe? Orí ìkànnì ló ládùúgbò, aládùúgbò ló ládùúgbò. Ìlú náà wá fẹ́ lọ tọ̀. Àwọn náà màmá ẹ̀ rọra o. Wọ́n mú mi bẹ́ẹ̀ rí. Grandma ẹ̀ rọra o. Èmi. Ẹ bá wa yìí lóko.
Ọṣẹ Jésù ọṣẹ.
Mo wá ní mi ò tí kò. Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ tó pọ̀ yìí ẹ kò ṣe olódà mi ò ṣe tẹ́lẹ̀ tó tọ̀ mo fẹ́ dúpẹ́. Àwọn tó mọ déètì àná náà pọ̀ ẹ̀nà àwọn opó kọ̀ọ̀kan tí mo fún nìkan. Àná gangan ni, ṣùgbọ́n èmi ọpẹ́ ni. Ìwọ tó o bá fẹ́ràn ìyá Rainbow tó o dẹ̀ fẹ́ kórúkọ yẹn parẹ́, wàá dìde, wàá lọ́wọ́ sínú àpò pé ìyá Rainbow mo bí ẹ dúpẹ́. Ẹ wá o, kò disturb owó tó fẹ́ fẹ́ mi o. Ìjẹ̀bú rẹ̀ mi wá o, àbá ìgbowó o. Ẹ ti mọ̀ pé ní tíátà ní máa ṣe nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́ sínú.
Ní bí yín ní tọ́ọ̀mù fún yín. Wọn ní sọ pé ó tán, máa dúpẹ́. Òkú òní ṣọ́bọ̀ kọ́kọ́ kàtíkè òde bí o bá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè má fún ẹ ní kọ́bọ̀, ṣùgbọ́n àdúrà tí mo bá ṣe, bí àdúrà yìí ti ń jáde, àṣẹ ń tẹ̀lé, iná dẹ̀ ń tẹ̀lé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní mi ò ní ṣọ̀fọ̀, mi ò ní ṣàìsàn, ikú ò ní pa mí. Ah, á kì í ṣe tó dáa. Aṣọ wọn pọ́n, aṣọ àdúrà wọn kò gbó báyìí, ó pọ́n, àmọ́ màá forúkọ kù wọ́n láṣìírí. Ẹ gba máìkì. Ogun ti ṣẹ́.
Ní ìsìn gbogbo ara máa mú ọ̀rẹ́ yẹn bọ̀, ọwọ́ tí màá kọ orí tó máa kọ. Ìpè tó bẹ́ẹ̀. Ẹjọ́ máa fi sínú màsíà yẹn.
Fi gbogbo nǹkan tí anybody lè máa ṣe ní àkókò yìí sílẹ̀. That is what that person comes here for. But you are here because you want God to bless you. You are here because you want God to promote you. Gbé ọwọ́ ọ̀tún ẹ sókè. Máa kọrin yìí. Ọlọ́run tó dá
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.